Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, àwọn tó súnmọ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kánò tó tún jẹ́ alága àgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lásìkò yìí, ìyún Alhaji Ọ̀mọ̀wé Abdullahi Ganduje, wọ́n ní inú ọkùnrin náà ò dùn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ wọléwọ̀de, tí wọ́n sì ní níkọ̀rọ̀ ẹ̀sùn tó fi ń kan Tinubu ni pé ẹ̀sùn aláìmoore àti ẹ̀sùn ọ̀dàlẹ̀. Kódà gbọ́ pé ọkùnrin náà ó ti lọ́ọ́ fẹjọ́ sùn gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ olóṣèlú tí gbogbo èèyàn gbàgbọ́ pé òun ló súnmọ́ Tinubu jù gbogbo Nàìjíríà, ìyẹn olóyè Bísí Abdulkareem Àkàndé. Ẹ rántí wípé lára àwọn gómìnà ilẹ̀ Haúsá tán dúró ti Tinubu kọjá sísọ lásìkò ètò ìdìbò ààrẹ oṣù kejì ọdún tó kọjá ìní Abdullahi Ganduje ti ìpínlẹ̀ Kano, tó sì jẹ́ pé nítorí ẹ̀ ńlọpọ̀ èèyàn ṣe gbàgbọ́ pé Tinubu fi ipò alága ẹgbẹ́ òṣèlú APC ló fi dá a lọ́lá. Ṣá ò, ọ̀pọ̀ àwọn alágbára àti olóṣèlú àárín gbùngbùn ilẹ̀ Haúsá, ìyẹn North Central, ní wọ́n gbàgbọ́ pé àwọn ní ipò náà tọ́ sí, igun àwọn ló yẹ kó yan alága APC, tẹ́sí tí ń bá Tinubu fà látọdún tó kọjá pé kó pààrọ̀ Abdullahi Ganduje, kó jẹ́ ọmọ tó jẹ́ kí ọmọ àwọn tó wá láti agbègbè àárín gbùngbùn ìyẹn North Central kó bọ́ sí ipò náà. Ṣùgbọ́n nígbà tí Tinubu tí kò fèsì lórí ọ̀rọ̀ yìí ló mà jẹ́ kí àwọn gómìnà apá àárín gbùngbùn ilẹ̀ Haúsá, ìyẹn North Central, tán ṣèpàdé tí wọ́n sì ti fi orúkọ èèyàn bíi mẹ́ta ránṣẹ́ sí pé òun làwọn fẹ́ kó fi ṣe àyípadà àti àtúnṣe sí orúkọ Ganduje, ìyẹn pé kán rọ́pò Ganduje gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC. Ní báyìí, pẹ̀lú ìròyìn tó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ọjọ́ 12 oṣù kẹsàn-án tá a wà yìí, ìyẹn the 12th of September, ìní Tinubu ti fọwọ́ sí pé kí ìpàdé pàtàkì tó ga jùlọ nínú ẹgbẹ́ APC, ìyún National Executive Committee meeting, NEC, ìpè kí wọ́n ṣe ìpàdé tó sì jẹ́ pé níbẹ̀ la gbọ́ pé wọ́n ti fẹ́ pààrọ̀ Ganduje. Ṣùgbọ́n o, láti tẹ́ Ganduje lọ́rùn àti láti dùn nínú kínú ẹ̀ má bàa bàjẹ́, a gbọ́ pé Tinubu ó fẹ́ fún ní ipò aṣojú, ìyẹn ambassador lórílẹ̀‐èdè ní òkè òkun, ìyẹn pé yóò máa ṣojú orílẹ̀‐èdè Nàìjíríà ní ìlú kan lókè òkun, kó má bàa dípọ́n gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀ wọ́n sì yẹ̀yẹ́ ẹ̀. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ yóò dùn mọ́ Ganduje nínú, tó sì ní ó ń fẹ̀sùn kàn Tinubu pé ṣé n tó fẹ́ fi san ẹ̀san orí fóun rèé, àti pé ó yẹ kó jẹ́ kóun parí sáà ọdún 4 ipò òun gẹ́gẹ́ bí alága ni, tí kò jẹ́ kí wọ́n yọ òun báyìí nítorí pé ipò mínísítà ńgá ló wu òun tó yẹ kán fóun, ṣùgbọ́n tí Tinubu ò fóun ní ipò mínísítà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nítorí ìdí èyí ló jẹ́ kí Ganduje kó ṣàbẹ̀wò sí Bísí Àkàndé tí gbàgbọ́ wà pòun ló súnmọ́ Tinubu jù Nàìjíríà náà àwọn olóṣèlú láti bá a bẹ́ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ní Tinubu náà ó wù láti gbọ́rọ̀ tí Ganduje ń sọ, ṣùgbọ́n tán ló mọ̀ pé wúwà lóko ló ń gẹ́ bí kò bá ṣe tí àwọn alágbára ààrẹ gbogbo ilẹ̀ Haúsá ń fẹ́ pé ẹ̀tọ́ àwọn nípò alága APC, àwọn ní ipò náà kàn, kò sì yẹ kó fún Ganduje tó wá láti ìwọ̀ oòrùn ilẹ̀ Haúsá, ìyẹn North West, tó sì jẹ́ pé lásìkò yìí o, bó tilẹ̀ jẹ́ pé àwọn olóyè ẹgbẹ́ òṣèlú APC ń sọ pé kò tí ì sí òótọ́ nínú pé wọ́n fẹ́ yọ Ganduje, ṣùgbọ́n táwọn tó mọ̀ sí ìṣẹ̀lẹ̀ náà sọ pé irọ́ náà ń pa, wípé nínú oṣù kẹsàn-án iná fẹ́ yọ Ganduje, tó sì jẹ́ pé ipò aṣojú ní Tinubu fẹ́ fi tù nínú, èyí tí wọ́n ní kò dùn mọ́ bàbá náà nínú rárá àti rárá.